Àsọtẹ́lẹ̀ ńlá kan tún lélẹ́yìí o, sólóyè Májàsọ́lá Sunday Igboho Òòṣà, owó bàbá Dami. Hey! Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ràn Sunday Igboho Òòṣà, ẹ tètè súnmọ́ bí o, kẹ́ máa bá ń pín kínní káàkiri. Ẹ máa pín fọ́nrán yìí kó kan Sunday Igboho Òòṣà lára. Ìkìlọ̀ ńlá lélẹ́yìí o ẹ fún Májàsọ́lá, torí pé kí ni ṣe mọ̀ pé tí nǹkan bá ti ń da, a lè ṣe aláìmọ́ ara àwọn tó jẹ́ pé wọ́n ò ṣàfẹ́ ba nǹkan ọ̀hún jẹ́ ni. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí la rí akitiyan Sunday Igboho Òòṣà bó ṣe ń ṣe gudugudu méje yàyà mẹ́fà láti rí dájú pé wọ́n kílẹ̀ gbogbo ògbésùmọ̀mí kò nílẹ̀ Yorùbá pátápátá. Àmọ́ àwọn kan ń bẹ tí ń bínú wọn o, àwọn kan ń bẹ tí ń bínú olóyè. Ọ̀tá pọ̀ lẹ́yìn àgbàdo o. Ẹ wò ó, ìránṣẹ́ Ọlọ́run tí máa ń ríran, wòlíì Prophet Michael Ọba Ọ̀rọ̀, wọn lọ́lọ́run tún ti fi nǹkan kan hàn àwọn o. Kí ni nǹkan tọ́lọ́run fi hàn wọ́n lórí ọ̀rọ̀ olóyè Májàsọ́lá Sunday Igboho Sani o? Ẹ wọ́n láwọn kan tí ń porí wọn níbi o, pé wọ́n fẹ́ kẹ́mi ṣìṣe ṣìṣe kó bà lé Sunday Igboho Ṣá, pé wọ́n gbọ́dọ̀ gbé àwọn ìgbésẹ̀ kan, àwọn ìgbésẹ̀ kan àtàwọn ìgbésẹ̀ kan láti má jẹ́ kó rí wọn gbà bọ̀dẹ̀, torí àwọn kan ń bínú wọn lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀yin èèyàn, bẹ́ẹ̀ sì ni bàbá yìí sọ̀rọ̀ pé kólóyè Májàsọ́lá Sunday Igboho Ṣá kí wọ́n máa kẹ́nu wọn níjàánu fún àwọn ìgbà díẹ̀, kó má finú tàn èèyàn tán, kó má finú hàn sáwọn èèyàn tán, kó jẹ́ mọ̀ sínú mọ̀ síkùn awolùgbẹ̀bẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù, torí pé kí ni ọ̀pọ̀lọpọ̀ àwọn àsọtẹ́lẹ̀, àwọn ọ̀ràn ńláńláńlá, àwọn ọ̀ràn kànjàkànjà ní bàbá ìtún ti rí sólóyè Májàsọ́lá Sunday Igboho Ṣá, owó bàbá Dami. Ṣé ò gbàgbé àwọn nórìnà láìpẹ́ yìí o sáwọn ọmọ tí wọ́n jí gbé lẹ́dàá oníyọ̀ pé wọ́n fi wọ́n lẹ̀, kò jọjọ́ kẹta sọ́jọ́ kẹrin tí wọ́n sọ àsọtẹ́lẹ̀ yẹn tán báyìí ni wọ́n yọ̀ǹda àwọn ọmọ yẹn o. Kódà kábíyèsí ẹ tí ń bẹ ní ẹ̀dá oníyọ̀, ó ti lọ fíṣítì wòlíì tá à ń sọ yìí, wọ́n ti rìnà sí Sunday Igboho ṣá báyìí o. Gbogbo ẹ̀ tẹ́ bá fẹ́ràn Sunday Igboho ṣá, ẹ tí máa bá ń pín fọ́nrán yìí kó kàn wọ́n lára ní kíákíá kíákíá ni o. Ẹ má jẹ́ kó ń pẹ́ o, torí ìjáfara ó léwu o. Ẹ̀yin èèyàn mi, ẹ máa pín káàkiri. Ẹ jẹ́ ń gbé wòlíì wọlé kẹfà balẹ̀ wá gbàlàyé ọ̀rọ̀ lẹ́nu Prophet Michael Ọba Ọ̀rọ̀. Ẹ má yí kúrò ńbẹ̀, Àdàbà tẹlifíṣàn náà lẹ́wà, mọ̀ ń bọ̀ náà.
Ẹ kọjọ́ mẹ́ta, sir.
Ẹ ṣé gan, ẹ káàbọ̀.
Yes sir, a dúpẹ́ pé a ní àǹfààní láti tún wà pẹ̀lú yín.
Ẹ ṣé, ẹ kú ìrìn.
Ní ọjọ́ tèní, àdẹ̀kùṣẹ́ Olúwa.
Olúwa kúṣẹ́.
Yes sir. Nínú àsọtẹ́lẹ̀ yín kan tí a tún bá pàdé, èyí tó dá lórí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ nípa olóyè Sunday Ìgbòho sir, láì dènà pẹ̀lú sir, a fẹ́ kí ẹ kàn tan ìmọ́lẹ̀ ní kíákíá sir ní orí ọ̀rọ̀ Sunday Ìgbòho.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Glory be to God in the highest.
A gbé Ọlọ́run ga.
We lift God high.
Àánú àti orí ọ̀fẹ́ rẹ̀ tí ò fi wá sílẹ̀.
His mercy and grace that doesn't leave us.
Bí nǹkan tẹ́ ẹ sọ, mo gbọ́ ohùn Olúwa ni.
According to what you say, I hear the voice from the Lord.
Prophecy yẹn tí ẹnì àwọn míì á máa sọ pé kí ló dé tá ẹ̀ pé àwọn tó ní.
And some people will be saying, why don't you contact those that owns it?
Àwọn ìran kan wà tí ò nílò àti pé ẹni tó ní.
There are some visions that you don't need to call them secretly.
Tó jẹ́ Èmi àti ìwọ la nílò àti gbé ìgbésẹ̀.
That you and I needs to take a step.
Olúwa fi ìran wọ̀n mí lóòótọ́ lórí olóyè Sunday Igboho.
God revealed the vision to me truly over Chief Sunday Igboho because they want to betray him one more time.
Mo rí pé wọ́n tún fẹ́ dalẹ̀ ìránṣẹ́ yẹn lẹ́ẹ̀kan sí. Ìdí tí mo fi ń release prophecy ni pé mo mọ̀ pé tí àwọn ènìyàn bá fọ́n kiri lára àwọn tó fẹ́ dalẹ̀ gbọ́ ohùn ohun tí Olúwa sọ fún mi.
Why I'm releasing this prophecy is that I know if people should share it among those people that want to betray, we listen to the voice that God make me to say out.
Mo rí pé wọ́n wọ́n wádìí ìránṣẹ́ yẹn lọ́tùn lósì, wọ́n dẹ̀ ń pe orí ẹ̀.
They were seeking for the power and calling the head,
Wọ́n ń ṣe iṣẹ́ àdúrà wọ́n wá ń ṣiṣẹ́ àwọn ìgbésẹ̀ kó lè lọ ṣiṣẹ́.
and they are taking the steps for him to do things wrong.
Olúwa ní kí ìránṣẹ́ yẹn ṣọ́ra, kó dẹ̀ fúnra, kó wo ìgbésẹ̀ gbé.
Or to Lord asked him to be suspicious and think of the step that he's about to take.
Olúwa ní kó fúnra, kó dẹ̀ wo àwọn ohun àwọn ènìyàn fi inú wọn báyìí.
And he should be careful of those that he show his mind to.
Àwọn tó wá fẹ́ ṣe, Olúwa ní kán mọ̀ ọ́n sínú.
God says whatever that he wants to do, that he should know it inside of him.
Àwọn kan wá sọ pé àwọn wòlíì yẹn ti dé.
Some will say that prophet has come.
Tó tó ṣẹlẹ̀, wọ́n á ní kí ló dé tán rí.
They will say before It happens, why those prophets doesn't see?
Ó máa wá dìgbà tó bá ṣẹlẹ̀ làwọn wòlíì oríṣiríṣi á ṣe máa jáde.
Why is it that when it happens, that is when they come out to say it?
Bí wòlíì bá dẹ̀ wà ní ìlú, ìdí tí Olúwa fi gbé wòlíì kalẹ̀ sí ìlú nìyẹn.
And if there is a prophet in a town, that is why God established a prophet.
So that àwọn ohunkóhun tó bá fẹ́ ṣẹlẹ̀, ìyẹn wà fún wa láti máa tan ìmọ́lẹ̀ Òbí mo bá jáde láti sọ ohun tí Olúwa fi wọ̀n mí, mò ń jáde kí àwọn ènìyàn tó bá ní iyè láti gbé ìgbésẹ̀.
So that whatever that want to happen, that one is for us to light it for us. If I should come out to tell us what God have for us, I'm coming out for those that have the wisdom.
Bí Olúwa bá dẹ̀ fi ìran wa, á fi àṣírí ohun tí a lè gbé tí àwọn ènìyàn fi túká.
And if God should reveal vision, it will give the solution, the secret that we can take for the plans to be scattered.
Ó máa fi àṣírí yẹn hàn wá.
He will reveal the secret to us.
Olúwa mo release prophecy kan bí ọdún mélòó kan sẹ́yìn fún olóyè Sunday Igboho.
I released the prophecy for some years back, and it goes viral that people listen to it before that prophecy come to pass.
Ó rìn káàkiri tí àwọn àwọn èèyàn ní àǹfààní kí ìran yẹn tó ṣẹlẹ̀. Bí Olúwa ṣe fi hàn mí gbà yẹn náà ni.
That is the way God revealed to me then.
Mo rí pé nǹkan kan, ìjì kan dìde nígbà yẹn, mo dẹ̀ sọ láfta bí oṣù 4 5 nǹkan yẹn dẹ̀ ṣẹlẹ̀.
I can see there is a storm that rose then, and after 4, 5 months, and that thing occur.
Bí ti ohun tí mo sọ àsọtẹ́lẹ̀ kan láìpẹ́ yìí bí last year.
I prophesied very Not quite long last year.
Mo sọ àsọtẹ́lẹ̀ kan last year nípa ti Alhaji Hamzat Oríyọmí.
I prophesied about Alhaji Hamzat Oriyomi.
After 6 months, àsọtẹ́lẹ̀ yẹn ṣẹ.
After 6 months, the prophecy fulfilled will come to pass, and people started calling that what are they going to do before I started giving them the solution of what to do.
Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí pè kí la fẹ́ ṣe, kí la fẹ́ ṣe, kí n tó bẹ̀rẹ̀ sí fún wọn ní àwọn ìgbésẹ̀ tí wọ́n máa ṣe kí Ọlọ́run tún tó bẹ̀rẹ̀ So mo tẹ̀ tún ti release àwọn àsọtẹ́lẹ̀ kankan náà.
And I've released some prophecy again.
Bó bá wù àwọn tí wọ́n bá ní etí,
If there are some people that have the ears should listen to whatever God says.
Ohun tí mo ń release wọ̀nyí, mi ò sọ torí ẹnikẹ́ni.
What I'm releasing, I'm not saying it because of anyone.
Mo ń sọ nítorí ìfẹ́ orílẹ̀-èdè tí mo wà àti ìfẹ́ Yorùbá tí mo jẹ́, kí ìgbésẹ̀ wọ̀nyẹn, ìmọ̀ yẹn kó lè túká.
I'm saying it because of the love of the nation that I am and the love of Yoruba that I am.
Olúwa ní kán ṣọ́ra.
For the plans to be scattered, Lord says you should be suspicious and be careful.
Mi ò mọ bí inú ṣe máa ń bí àwọn ènìyàn.
I don't know why people just become annoyed, most especially Yoruba people.
Pàápàá jùlọ àwọn Yorùbá. Mi ò mọ bí inú ṣe ń bí wọn. Àwọn kan Olúwa ní àwọn kan fẹ́ parí ìjà pẹ̀lú wọn.
I don't know why they are angry. God says some people want to reconcile with them, but God said they should be suspicious because they are not reconciling with them.
Ṣùgbọ́n Olúwa ní kán fura wọn parí ìjà o. Olúwa ní àwọn yẹn ò parí ìjà, wọn á ní àwọn wá peace oore.
They will say that they are looking for peace.
Wọ́n á wá wá sí ọ̀dọ̀ wọn.
They will come to them.
Àwọn tó ní orúkọ ni o, kì í ṣe àwọn tó bá gbọ́ ohun yìí, ohun tí mo sọ yẹn, ayé wọn wá mọ̀ pé lóòótọ́ Ọlọ́run ló rán ẹni tó ń sọ̀rọ̀ yìí.
They are those that have fame, that have name. If they should listen to this voice, they will know that truly is God has sent the person that is talking.
Olúwa ní Olúwa ní kán parí ìjà pẹ̀lú wọn, ṣùgbọ́n kán fura.
God says they should reconcile, but they should be careful.
Wọ́n ń ṣe àwọn aláfẹ̀yìntì, àwọn yẹn
They are not the supporter that you can rest on. They are not those that you should rest on.
Ṣùgbọ́n Olúwa ní kán ṣọ́ra.
But God says you should be suspicious.
Àwọn ìjà kan wà tí mò ń wò ní ìta.
There are some fight that I'm seeing.
Olúwa ní kì í ṣe ìjà wọn, Olúwa ní ìjà òun ni.
God says it is not his fight, but the fight is from God. It's his own fight.
Ohun Olúwa ni o. Mo rí pé ìjì kan fẹ́ dìde, kan fura.
I can see there is a storm that is about to rise, and you should be suspicious and careful.
Mo rí ìjì yẹn, ó sun ọwọ́, ó sun ẹsẹ̀. Owó ni o. Ìjì yẹn sun ọwọ́, ó sun ẹsẹ̀.
That storm chained the hands and the legs,
Ó sun ọwọ́, ó sun ẹsẹ̀. Ìjì yẹn wá fa jìnnìjìnnì fún ilẹ̀ Yorùbá.
and that storm caused many things and scared to the Yoruba nation, and people were scared, afraid.
Ẹ̀rù bà àwọn ènìyàn. Ẹ̀rù bà àwọn ènìyàn. Òwe ni mo pa yìí kí olóyè Sunday Igboho kan ṣọ́ra.
I'm speaking a parable for Chief Sunday Igboho to be careful.
Ìyẹn wá wà fún àwọn ọ̀dàlẹ̀.
And it's for those that the betrayer.
Olúwa ló máa fi wọ́n ṣẹ̀sín.
God says he will put them ashamed.
Olúwa ní kán ṣọ́ra.
That you should be careful.
Olúwa ní máa fi wọ́n ṣẹ̀sín.
God says he will put them ashamed over the journey of step that is about to take.
Lórí ìrìn àjò ìgbésẹ̀ tó fẹ́ gbé. Mò ń sọ bóyá wọ́n máa ní àǹfààní àti gbóyin, bóyá wọ́n á lè yí
If it have the opportunity to hear this voice, maybe he will change his mind to be careful.
Wọ́n á lè ṣọ́ra. Yóò dára fún wa o.
He shall
Bàbá, ẹ ṣé gan sà.
Ẹ ṣé.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ gbàdúrà fún àwọn olólùfẹ́ yín ní káàkiri àgbáyé.
Mo súre fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi.
I pray for everyone listening to me.
Ní gbogbo ibi tẹ́ ní àǹfààní àti máa gbọ́ mi.
Anywhere you might be hearing me.
Èmi ò mọ tó ń gbomijé lójú ẹ.
I don't know what is taking tears from you.
Mi ò mọ tó sọ ẹ sínú ìdààmú.
I don't know what puts you in captivity.
Èmi ò mọ tó pa ẹlẹ́rìn tí wọ́n fẹ́ sọ ní ìbànújẹ́.
I don't know what is your joy that they want to turn to sorrow.
Níbi tó ti ń gbọ́ mi, in the name of Jesus, yóò di ayọ̀ fún ọ.
Anywhere you are hearing my voice, ní orúkọ Jésù, shall turn to joy for you.
Wàá rí àánú gbà o.
You shall obtain mercy.
Lẹ́yìn ohùn yìí, wàá ní ẹ̀rí rere.
After this voice, you shall testify for good, and the principality power will never stop you.
Ayé ò ní dá ẹ dúró. Abiyamọ tó gbọ́ ohùn yẹn dà.
For the motherly that are hearing me, ní orúkọ Jésù, they will never bring back up of your children to you.
In the name of Jesus, wọn ò ní rí òkú ọmọ wa báyìí Àánú yẹn máa sọ̀rọ̀.
Mercy will speak.
Jésù Olúwa wa. Wòlíì Michael Ọbọ̀rọ̀ lórúkọ mi o.
Prophet Michael Obaro is my name.
Níbikíbi tí ẹ bá ti ń bọ̀, sọ pé mo ń bọ̀ nílùú Adó lọ́nà Àfàò.
Anywhere you are coming from, just tell them you are going to Ado Ekiti off of Road.
Àwọn kan ní ṣé wòlíì kù sádó?
Some people say, is there any prophet in Ado Ekiti here?
Àwọn ní ṣé wòlíì wà? Torí kò sí ìpàdé wòlíì tiẹ̀ Pé nọ́mbà yẹn 080 51 30 54.
It's because you are yet to be connected with your prophet. Contact the number 00 62 51 30 54.
Níbikíbi tó bá ti ń bọ̀, sọ pé mo ń bọ̀ nílùú lọ́nà Àfàò ní Oṣòdì.
Anywhere you are coming from, tell them you are going to Ado Ekiti off of Road, Oshodi.
Oṣòdì ní Adó Èkìtì.
Oshodi in Ado Ekiti here.
Sọ fún ẹnikẹ́ni ní ṣọ́ọ̀ṣì wòlíì Michael Ọba Ọ̀rọ̀ nílùú Adó Èkìtì ibẹ̀ làánú wà.
Tell whosoever, anyone that you are going to Prophet Michael Obaro Church, they will bring you down here in Ado Ekiti here. That is where mercy is, and that mercy of God will speak for you.
Àánú Ọlọ́run yẹn yóò dẹ̀ sọ̀rọ̀ fún wa. Jésù Olúwa wa.
To Christ the Lord.
Ọ̀rọ̀ lẹ́gbọ́n yìí òye yẹn wá bó lẹ ṣe rí sí abẹ́rẹ́ pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Ṣé ẹ náà ti gbọ́ ohùn Ọlọ́run lẹ́ ń gbọ́ yẹn o lẹ́nu Prophet Michael Ọba Ọ̀rọ̀ òun lọ́lọ́run ti bá àwọn sọ̀rọ̀ lọ́nà tí máa ń gbà láti bá àwọn sọ̀rọ̀. Mo ní sáré fi tó ẹ̀yin èèyàn mi létí ni kẹ́ máa pín káàkiri. Ẹ rí i dájú pé kíní kan olóyè Májàsọ́lá Sunday Igboho sà lára owó bàbá dámì ẹ̀ àná rẹ̀ jù báyìí lọ lórí ilé tí a mú wá fún yín sáàyè bá tún ṣe ń lọ pé ẹ̀pátá náà lẹ́ẹ̀ máa láǹfààní láti máa gbọ́ lórí ìkànnì Àdàbà Tẹlifíṣàn. Ẹ ṣeun tẹ̀ ń gbọ́ wa, ẹ kú kalẹ̀.
Agbe ní gbére pàdé olókun, àlùkò ní gbére pàdé ọlọ́ṣà.
Òdídẹrẹ́ ní gbére pàdé wọn lóde Ìwó. Fún ìwọ ọmọkùnrin tí nǹkan rẹ̀ ò ṣe déédéé, ìwọ ọmọkùnrin tí ṣàyàwó rẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ mọ gbọ́ jìgìjìgì lára lójú lọ mú kára rẹ̀ ó tó le, ìwọ ọmọkùnrin tó ń retí ọmọ bíbí, ìwọ ọmọkùnrin tó fẹ́ ṣe nǹkan tó dáa láyé pẹ̀lú aya rẹ̀ tí ìfàyàlòyà tí ó fi di nǹkan tó dáa, ìwọ tátọ̀ rẹ̀ ń sàn tí ò kí tó láti dọmọ, ìwọ ọkùnrin tára rẹ̀ ò le, ìwọ ọkùnrin sẹ̀ẹ̀kan dìde, ìwọ ọkùnrin tátàn rẹ̀ ò dúró déédéé, ìwọ ọkùnrin tó ń retí ọmọ, ìwọ ọkùnrin tó ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó, ọgbọ́ Capable Herbal Energy Capsule ló nílò fún gbogbo àìṣedéédéé ara rẹ kó o lè jẹ́rìí sọmọ bíbí àti nǹkan tó dáa láti ṣe.